Ẹ wo, ẹjọ́ ń tí ń jàre, ẹ̀yin ọmọ Yorùbá. Mo nídìí kankan ni mo dẹ̀ mọ̀ pọ́wọ́ yín mo ti lè rí. Ó wà urgent, very very urgent pàápàá ni. Ẹ jọ̀ọ́, ní kíákíá kíákíá, ní mọ́sámọ́sá, ní wàrà ń ṣe sà. Contract ni o, kò bọ́fẹ̀ dé o, ọ̀fẹ́ kọ́ ló bá dé. Ẹ jọ̀ọ́. Ọ̀rẹ́ mi kan ló pè mí. Ṣé mo pé tí èèyàn bá bí ìbejì ní ilẹ̀ Yorùbá, wọ́n máa ní kó se ẹ̀wà ìbejì. Ẹ fẹ́ sèkúrú ẹgbẹ́ náà ni, ẹ̀wà náà ṣáà máa la máa lò. Báwo tí ẹ̀rí kúrú ẹgbẹ́ jẹ mọ́ àbínú. Àmọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni pé pàtó ọ̀rẹ́ mi yẹn pè mí pé òun bí ìbejì, òun fẹ́ se ẹ̀wà. Òun wá dé Ìdó, wọ́n ní báàgì ẹ̀wà 100,000. Ah! Báàgì ẹ̀wà 100,000 kẹ̀. Wọ́n ní bí ṣe fẹ́ assist mo ní kó ní sùúrù. Pé mo láwọn èèyàn lórí Facebook tán pọ̀ gan. So ibi tó ti kàn yín tí mo ti wá bá yín nìyẹn o. Tá bá rẹ́ni tó ní àfọ̀ṣẹ, ta lè fi dé lọ síwájú mọ́là ní Ìdó, tá máa fi gbé báàgì ẹ̀wà 100,000 tá à ní sanwó. Ẹ jọ̀ọ́, ẹ contact mi. Ẹ lè mọ̀ pé ẹ̀wà yẹn náà tá máa fẹ́ dín, tá máa fẹ́ ra búrẹ́dì láti fi há fáwọn èèyàn. Tá bá ní gbẹ̀tugbẹ̀tu tá lè fi wọ Central Bank, tá máa fi kó àwọn owó jáde. Tá máa fi dín ata sí ẹ̀wà yẹn, tá lè máa fẹ́ ra búrẹ́dì sí. Ẹ jọ̀ọ́, ẹ contact mi. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. A need àfọ̀ṣẹ tá máa lọ fi gbé ẹ̀wà o, tá à ní ra báàgì ẹ̀wà ní 100,000 mọ́. Contact mi, ẹ ṣé.